Wọ́n á ti fẹ́ ìdí sí wọn lára àwọn torí rẹ̀ ní pé mọ́tọ́ bá débẹ̀. Ṣé o tó bá bá wọn ṣe lè ṣe fúdìí èyí àṣẹ Nàìjíríà mọ́ o. Yorùbá jáde kúrò nínú Nàìjíríà. Orílẹ̀-èdè Yorùbá nísinsìnyí, Nàìjíríà out of Yorùbá out of Nigeria báyìí àdìgbò orílẹ̀-èdè wa la fẹ́ gbà.
Àṣemọ́ èyí tá
Àlẹ́ ìbò mọ́, ìbò gbé wa.
Kò pè wá.
Ìbò kò pè wá, irọ́ náà ń pa. Wọ́n ṣe náà jẹun alẹ́ lè ẹja gbé láti sọ dáadáa.
Ìgbàgbọ́ wa ní pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan tó.